BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bí irọ́ bá lọ títí títí tó lọ fógún ọdún, bí ẹ̀tàn bá lọ títí títí tó lọ fọ́gbọ̀n oṣù, ọjọ́ kan báyìí péré òun lóòótọ́ tòun tirọ́ ni wọn yóò jọ wá pàdé tí òótọ́ yóò padà wá lékè o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí níbikíbi tẹ́ bá wà o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun ti wà lóde láàárọ̀ tòní. À ń kí wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùbí o, àìjíire bí láàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ òròyìn ló ti wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí láàárọ̀ yìí ló ní yàjóyàjó táwọn náà ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní mú kà fún yín o. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí bẹ́ẹ̀ kẹ́ fìdílé nǹkan láti jẹ́ kájọ jókòó gbádùn ètò tòní. Ẹ mọ̀ wípé lábala lábala òun náà lòun lè tó tiwa. Abala àkọ́kọ́ ilé ọmọ àkọ́kọ́ kọlù ló ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú ìròyìn kà fún yín o. Àmọ́ ká tún bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ẹ mọ̀ wípé ó pọn dandan fún wa láti rọ̀ níbẹ̀ yín wípé kẹ́ tẹ̀lé wa lórí òpó wa, ìyẹn lórí ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin mọ́ wàá gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹja bẹ̀rẹ̀ sí ní máa bá kinní ọ̀hún lọ lẹ́yọ̀kan òṣùkan báyìí láàárọ̀ tòní. Àkọ́kọ́ èyí tó jẹ́ kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní gangan ló pé ẹ wò ó, àṣírí ti padà tó lànà nílé ẹjọ́ lẹ́yìn ìgbà tí ẹni tí ó ń bẹ ní ilé ìtura lẹ́yìn táwọn kan ń pè ní receptionist padà ń jẹ́wọ́ báyìí fún ilé ẹjọ́ wípé ọmọ Adédoyin gan ló pa á láṣẹ fún òun láti mú bẹ́ẹ̀rò fi ọwọ́ sí ìwé ayédèrú kan gẹ́gẹ́ bí rìsíìtì léyìí tí yóò jẹ́ ti Adégòkè o. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní, ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ ń dáadáa nígbà tá a bá kọlu ìròyìn náà. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí òun gan ló ń pe ṣẹ́rí iléeṣẹ́ ológun wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní wí fún àjọ kan léyìí tó jẹ́ wípé àwọn gan ni wọ́n wà ní ìdí wíwo àwọn nǹkan kan léyìí tó ní ṣe pẹ̀lú títẹ ìwà tóun ti ìwà ìbàjẹ́ mọ́lẹ̀. Wọ́n pé ẹ wò ó, ẹ tètè wá túṣu dísàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ wa, bóyá lóòótọ́ níléeṣẹ́ ológun ni wọ́n yọ oyún fáwọn ọmọdébìnrin kéékèèké àtàwọn míì lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ àwọn mọ̀ wípé àwọn ò ṣerú nǹkan bẹ́ẹ̀ o. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ èrò ló ti ń jà àwọn ìròyìn lórí pé iléeṣẹ́ ológun lọ yọ oyún fáwọn ọmọdébìnrin kan láàárọ̀ yìí, ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ nípa rẹ̀. Ó da ìmíì tó tún wà lóde ló ń pèsè rí àwọn ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ báyìí rábàbà nawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari pé bàbá ẹ̀ sì àjọ bàbá à ń bẹ̀ yín, omi rèé lójú wa, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, ẹ ṣàfikún fowó léyìí tẹ́ ń fún wa gẹ́gẹ́ bí owó ìfẹ̀yìntì pẹ̀lú àwọn owó míì léyìí tẹ́ pé ẹ ti sọ wípé ẹ ò ṣe àfikún síbẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn wà lóde láàárọ̀ yìí tó ń kúnlẹ̀ tó ń lùṣó tó ń bẹ ààrẹ Muhammadu Buhari o. Èmi tó tún wà lóde ló ń jẹ́ kó dèmí ọmọ wípé ṣẹ́rí àwọn tó jẹ́ olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé orí wọn tòun ti ẹlẹ́dàá wọn ti takò wọ́n láti rí wípé wọ́n padà gbégbá orókè Nínú gbogbo àwọn ètò ìdìbò lẹ́yìn tí wọ́n lé tòun ti àwọn ipò míì mà ló mà jẹ́ wípé àwọn gan lọ́bẹ̀ ní dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tòun ti fa wàhálà àti àwọn ìdààmú míì nínú ẹ̀tọ́ ti àjọ INEC o. Táwọn wí bẹ́ẹ̀, wọ́n pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ló fọ̀rọ̀ náà léde wípé wàhálà yìí pọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè yìí o. Ìmíì tó tún ń bẹ lóde lọ́wọ́lọ́wọ́ báyìí ló ń jẹ́ kó di mímọ̀ wípé àjọ ikọ̀ tí a mọ̀ sí ti IPOB léyìí tí ń jà fómìnira ilẹ̀ Biafra, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní pariwo títa báyìí wípé ẹ wò ó, àṣetán láti tú àṣírí Simon Ekpa o, tí pé kò kí ń ṣe ọmọ ẹgbẹ́ IPOB rárá, akọ̀dá mọ̀mọ́tọ́ ni. Àṣírí ń tú lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìmíì tó tún wà lóde ló máa ń gbomijé lójú báyìí tó ń pe àwọn ajínigbé tó tún jẹ́ àwọn agbébọn mà ti jí màmá arúgbó kan gbé báyìí. Wọ́n pa màmá ọ̀hún lẹ́yìn rẹ̀ yìí, wọ́n pé màmá ọ̀hún ní òjú ọmọ 120 ọdún lọ. Wọ́n kú kódà wọ́n tún ṣe ìkọlù sáwọn bíi márùn-ún míì ní ìpínlẹ̀ Sokoto. Ẹ̀yà wà kọ̀ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan torí àwọn òye yìí pẹ̀lú àwọn míì la máa mú wá fún yín láàárọ̀ tòní. Ẹja súré lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Èdùmàrè báyìí ló kúkú dirí ẹwà fákùkọ o. Ẹ̀kún mọ̀ wípé ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV òun ní ìkànnì lẹ́yìn tó lódùmarè fún láǹfààní láti wà tó ń ti máa mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá fún yín o. Ó yá, a ti wà lábala ibi tí a ti ń mú ìròyìn kà fún yín gan lónìí sàn pẹ̀lú Sanni Sodiq Abiodun. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa mú kí náà ń wá fún yín lẹ́yọ̀kan òṣọ̀kan báyìí o. Ìròyìn àkọ́kọ́ èyí tó wà lóde láàrọ̀ yìí ló pé àṣírí padà túpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló padà tú ní àná nílé ẹjọ́ kan lẹ́yìn tó fìdí kalẹ̀ sí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe receptionist lẹ́yìn tó ń bẹ ní ilé iṣẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí ilé iṣẹ́ ìtura kan tí a mọ̀ sí Hilton Hotels ń bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ o. Àgbọ́ wípé òǹtọ̀hún ni a mọ̀ sí Adédèjì Àdìṣọlá lẹ́yìn tó ń sọ̀rọ̀ nípa ikú lẹ́yìn tó pa Timothy Adégòkè ní ilé ìtura lẹ́yìn tó ń bẹ ní Ilé Ifẹ̀ bákan náà o. Ìròyìn ṣàlàyé pé Adéṣọlá náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ọmọ ẹni tí ń ṣe Abdulrahman Adédọ̀yìn, ìyẹn Rahim Adédọ̀yìn, ló ṣàdédé pa láṣẹ fóun wípé ó pọn dandan kó òun fọwọ́ sí ìwé kan léyìí tó jẹ́ rìsíìtì tí wọ́n pé ó ṣàdédé sọnù, àmọ́ kìíní ọ̀hún rò ó lójú púpọ̀ púpọ̀ o. Ìròyìn ṣàlàyé pé Adéṣọlá náà ló pé ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021 ló jẹ́ wípé òun gbọ́ wípé kìíní ọ̀hún ṣẹlẹ̀. Ó pé ìgbà tó kọ́ pé òun ní ọjọ́ 11 oṣù kọkànlá 2021 náà ni wọ́n pé kóun máa bọ̀ ní ilé ẹni tí a mọ̀ sí Abdulrahman Adédọ̀yìn. Ó ní kékété nígbà tó òun débẹ̀ lọ́ṣà ní pé kóun tètè fọwọ́ sí ìwé kan pẹ̀lú orúkọ ẹlòmíì léyìí tó wà lórí rìsíìtì náà o. Ó pé ní ìgbà tí pé ọ̀gá òun ló kọ́kọ́ pa á láṣẹ fún òun kóun tètè ya fọwọ́ sí ìwé ọ̀hún, òun ò kò sóhun tó burú ń bẹ̀ o. Ó ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn nígbà tó máa fi di jọ́kejì tó máa fọwọ́ òfin mú àwọn, ìyẹn ní ọjọ́ 12 Oṣù kọkànlá ọdún 2021 lòun ṣáà ń dédé gbọ́ wípé ikú ti padà pa Timothy Adégòkè. Ó ní pọ̀pọ̀lọpọ̀ kìíní yìí ló tún wá yà òun lẹ́nu púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà táwọn yòókù bíi Moshood tóun ti ẹlòmíín lẹ́yìn tí a mọ̀ sí Esther tí wọ́n ti kọ́ pò òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kí òun máa bọ̀ lọ́dọ̀ Abdulrahman Adédoyin náà o. Ó ní gbogbo kìíní yìí ló jẹ́ wípé òun ò mọ̀ kankan, àmọ́ gbogbo ohun tó ń mọ̀ pátápátá òun ni wípé wọ́n fún òun ní rìsíìtì pẹ̀lú orúkọ ẹlòmíì kó òun wá fọwọ́ sí kinní ọ̀hún nínú rẹ̀. Ẹ wò ó, àṣírí padà tú. Receipt lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ ni wọ́n ṣe àtúnṣe rẹ̀ lẹ́yìn tó ó yàtọ̀ tẹ́lẹ̀ rí sí èyí tó pé Timothy Adégòkè tó fọwọ́ sí o. Wọ́n ní pé màmá lẹ́yìn tí a mọ̀ sí Adépèlé Òjó ló wá padà wá ń sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 2 oṣù kejì ọdún 2023 o. Wọ́n pé màmá ń wá padà wá ń rọ agbẹjọ́rò fún ẹni tí a mọ̀ sí Abdulrahman Adédoyin, ìyẹn KK Ẹlẹ́ja, láti tètè rí wípé ẹni tí yóò dúró sọ̀rọ̀ ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ni wọ́n tètè mú wá tó máa fi di oṣù kejì ọjọ́ 2 ọdún 2023 lórí ẹjọ́ náà o. Àṣírí padà tú ní ilé ẹjọ́ lánàá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ padà bẹ́lẹ̀ o. Ẹ wò ó, èyí pọ̀ lápọ̀jù. Ìmíì tó tún wà lóde láàrọ̀ yìí ló ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun lẹ́yìn tó ṣiṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà tí bẹ̀rẹ̀ sí ní rábàbà báyìí tí wọ́n sì ń kúnlẹ̀ tòun ti omijé lójú láti bẹ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, pé bàbá ẹ jọ̀ọ́, bàbá kẹ́ẹ̀pẹ́, bàbá kẹ́ẹ̀sì dàgbà, ẹ jọ̀wọ́ ẹ ṣáà ṣe àfikún fowólẹ̀ yìí tá ń gbà, ẹ má jẹ́ kébi kó padà wá pa nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àwọn òṣìṣẹ́ ológun fẹ̀yìntì náà ló jẹ́ wípé àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ ti ọmọ ogun orílẹ̀, ọmọ ogun orí omi tó ń ti ọmọ ogun orí òfurufú pátápátá ni wọ́n wà ń bẹ̀ nínú ẹgbẹ́ náà o. Wọ́n pé ẹni tí ń ṣe akọ̀wé fẹ́gbẹ́ náà ní ìpínlẹ̀ Kano, ẹni tí a mọ̀ sí Yusuf Abdulmalik, ló ń padà wá ń bẹ̀bẹ̀ sọ fún àwọn oníròyìn lọ́jọ́ Sátidé àní wípé ààrẹ Muhammadu Buhari ló ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti wípé àwọn bẹ̀rẹ̀ sí ní máa sanwó gidi fáwọn tí ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ ti ológun lórílẹ̀ Nàìjíríà kí nǹkan tòun ti ìgbáyé gbádùn kó lè sàn fún wọn bẹ̀ o. Wọ́n pe àmọ́ kínní yìí tẹ́kọ̀ láti ọdún 2017 tí ààrẹ Muhammadu Buhari ti kọ́kọ́ mẹ́nu lé kínní ọ̀hún ló mà jẹ́ wípé wọ́n sọ wípé wọ́n fọwọ́ sí owó kan tó sì jẹ́ owó tùlùtùlù lé ìtẹ́ pé owó rẹ̀ pọ̀ púpọ̀ níye tó tó bí 126 tírílíọ̀nù níye. Àmọ́ tẹ́pẹ́ dòní olónìí àwọn ò tí ì gbọ́ nǹkan kan nípa kínní ọ̀hún mọ́ o. Ọ̀gá àgbà Captain Abdulmalik náà ló tún jẹ́ kó di mímọ̀ pé ṣe ní ìgbà yìí Jonathan náà tí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn tí wọ́n mẹ́nu lé pé àwọn yóò ṣe lọ́pẹ̀dọ̀ ní olónìí wọn rí púpọ̀ púpọ̀ nú rẹ̀ láti ṣe o. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Muhammadu Buhari báyìí pé bàbá pẹ̀lú omijé lójú tó wọ́n ti ìkúnlẹ̀ làwọn fi ń bẹ̀bẹ̀ ròyìn báyìí láti rí pé ìgbáyégbádùn fún ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló padà jẹ́ kókó nílẹ̀ wa Nàìjíríà o. Ó yá, ẹja mú mi èyí tó wà nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ tòní lẹ́yìn tó ń pe iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà látọwọ́ Lucky Irabor lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti pé àwọn tó ṣe désàlẹ̀ kòkò ọ̀dí tó ń ti ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi ń sọ wípé iléeṣẹ́ ológun ló máa ṣẹ́yún fáwọn ọmọdébìnrin ní èyí tí ó tẹ́ pé iye wọn máa pọ̀ púpọ̀ lápọ̀jù tó sì tó ẹgbẹ̀rún bíi 10 níye o. Ìròyìn náà ló ṣàlàyé pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tó lógun orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Lucky Irabor lọ́jọ́ Friday ló Ṣàdé lọ sí ilé iṣẹ́ kan tí a mọ̀ sí National Human Rights Commission, ìyẹn àjọ lè tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ẹ wò ó, afẹ́kẹ́ tètè bá wa túṣe désàlẹ̀ kòkò bóyá lóòótọ́ ní tí ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yún fáwọn obìnrin nílẹ̀ yìí lẹ́yìn tí wọ́n yẹ wọ́n tó 10,000 níye o. Wọ́n pe ọ̀gá àgbà tí a mọ̀ sí Tony Ojukwu lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá fún àjọ tí a mọ̀ sí NHRC náà ni Lucky Irabor ń lọ bá ní iléeṣẹ́ rẹ̀ lẹ́yìn tó ń bẹ lólùwà Àbújá o, wípé èyí ó jẹ́ ohun kàyéfì fún òun ní ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ní gbọ̀rọ̀ náà kákàkiri nílẹ̀ wa Nàìjíríà Tòun ti lókè òkun o. Ó pé kódà òun mọ̀, òun sì lè fọwọ́ rẹ̀ sọ̀yà bí gbogbo àwọn ológun lórílẹ̀ Nàìjíríà tí wọ́n ń bá àwọn agbésùnmọ̀mí jà pátápátá, tí wọ́n sì ń fi ẹ̀mí wọn di nílẹ̀ wa Nàìjíríà, ló jẹ́ pé wọn ò ní fẹ́ kí nǹkan àbùkù kó taba ilé ológun lórílẹ̀ Nàìjíríà tó ń ti iléeṣẹ́ ológun nílẹ̀ yìí o. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn fẹ́ kópa ṣẹnure lórílẹ̀ Nàìjíríà, àmọ́ ó ṣe àwọn ní kàyéfì bí nǹkan báyìí ti ṣe wọ́n wáyé tóun ti bí àwọn kan ti ṣe ń nàka lébù sí iléeṣẹ́ ológun náà o. Ó wá ń tẹ̀wájú báyìí wípé òun ò tí ì gbàgbọ́ wípé iléeṣẹ́ ológun lè wà báyìí, bẹ́ẹ̀ òun lè dúró digbí kóun sọ wípé èyí kò ń ṣiṣẹ́ àwọn. Àmọ́ síbẹ̀síbẹ̀, káwọn ọmọ Nàìjíríà lè pé àwọn wẹ̀, àwọn ń yó kọ̀ọ̀kan, àwọn sì mọ́ wọ́n pé àwọn yóò fàyè sílẹ̀ fún iléeṣẹ́ tí a mọ̀ sí NHRC láti máa bọ̀ pẹ̀lú àwọn ikọ̀ wọn láti bẹ̀rẹ̀ sí ní wá túná yẹbẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kí wọ́n lè wá wo òótọ́ tàbí irọ́ lèyí tó ń bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn kan fẹ́ mọ̀ òótọ́ ọ̀rọ̀, inú òun yóò sì dùn tí àjọ náà ń bá lè gbà wọ́n láàyè tàbí wá sí iléeṣẹ́ àwọn láti wá bẹ̀rẹ̀ sí ní tanná yẹbẹyẹbẹ wo ọ̀rọ̀ náà o. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní tó ń pe iléeṣẹ́ ológun ti fàyè sílẹ̀ fún àjọ NHRC láti wá wò bóyá lóòótọ́ ni wọ́n ṣẹ́yún fáwọn obìnrin kan léyìí tí wọ́n pe àwọn Boko Haram ni wọ́n ṣàdédé fún wọn lóyún nígbà kan rí, tí iye wọn mà tó 10,000 níye. Ó yá pápápá, ẹ jẹ́ lọ sọ́dọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá, ìyẹn Usman Baba torílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí bí àwọn kan ti ṣe ń ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ INEC ní gbogbo ìgbà lórílẹ̀-èdè Nàìjíríà, ló mà jẹ́ wípé àwọn olóṣèlú kan léyìí tí wọ́n padà jáwé olúborí ní gbogbo àwọn ètò ìdìbò léyìí tó ti wáyé lọ́dún 2022 yìí wọ ọdún 2023 léyìí tó tún bọ̀, ló jẹ́ wípé àwọn gan ni wọ́n wà nídìí ìkọlù léyìí tó wà lóde náà o. Ọ̀gá àgbà Usman Baba lẹ́yìn tí ọ̀gá àgbà Dandura Mustapha tó ń ṣojú fún ní àná ní olúluwa Àbújá ń bẹ̀kánbẹ̀, níbi tó ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti pé ṣẹ́rí àwọn olóṣèlú kankan lẹ́yìn tí inú ń bí tí ìkùnsínú sì wà ní wọn látàrí ètò ìdìbò lẹ́yìn tó wáyé nínú àwọn ẹgbẹ́ òṣèlú tó ń ti orílẹ̀‐èdè wa Nàìjíríà náà fẹ́ kí àlàáfíà jọba nílẹ̀ wa Nàìjíríà o. Kódà àwọn gan ni wọn ò fẹ́ kí ètò ìdìbò 123 kó tún lọ láìsí wàhálà tó wọn ti kọnu nǹkan ọ̀kankan o. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ló wáyé láti inú àwọn ẹgbẹ́ òṣèlú sẹ́gbẹ́ òṣèlú lórílẹ̀ Nàìjíríà tó wọ́n ti nínú ẹgbẹ́ òṣèlú fún ara rẹ̀ gangan. Wọ́n pẹ́ báwo dáadáa ní ìpínlẹ̀ Ògùn, àwọn àtìláàwí ti ṣiṣẹ́ ń bẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn àtìláàwí ti ṣiṣẹ́ ń bẹ̀ bákan náà. Ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, àwọn àtìláàwí ti ṣiṣẹ́ ń bẹ̀. Ní ìpínlẹ̀ Imo, wọ́n ti débẹ̀. Ní ìpínlẹ̀ Enugu bákan náà, wọ́n tún débẹ̀ o. Wọ́n pé àwọn tiẹ̀ gbà pé àwọn kan wà ń bẹ̀ tó ń pè ní ESN tòun ti IPOB lẹ́yìn tó ń ṣe ìkọlù sáwọn èèyàn lágbègbè bẹ̀, tó yẹ pé wọ́n tún fẹ́ fàyè sílẹ̀ kétò ìdìbò 23 kó tún wáyé ń bẹ̀ o. Wọ́n ní pé àwọn tiẹ̀ mọ àwọn yẹn dáadáa. Kódà wọ́n tún wá padà wá ń tẹ̀wájú pé àwọn nǹkan tún wà lápá gúúsù ìwọ̀ oòrùn lórí Nàìjíríà yẹn nílẹ̀ Yorùbá pátápátá tó ń sọ pé àwọn náà ti fẹ́ fàyè sílẹ̀ kéde ètò ìdìbò kó wáyé lọ́dún 2023 o. Ọ̀gá àgbà náà ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ àtúnra wa, àwọn olóṣèlú fúnra wọn ló wà nídìí wàhálà lẹ́yìn tó ń wáyé tó ń ti ìkọlù tó ń wáyé lójoojúmọ́ sí ọ̀dọ̀ àjọ INEC lẹ́yìn tó wà láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí o. Ó yá, ẹ̀jẹ̀ bẹ́kẹ́sẹ́ báyìí ká lọ sọ́dọ̀ àwọn IPOB. Wọn kò ṣe rí àwùjọ IPOB ìyẹn tí màá ti padà sọ̀rọ̀ báyìí tó ti bẹ̀ sí ń lanu kótó tó ń pé ẹ wò ó, àwọn ṣetán, àwọn yóò tú àṣírí ẹni tí àwọn mọ̀ sí Simon Ekpa látàrí ọ̀rọ̀ gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tó ń gbé o. Wọ́n ní sẹ́rí ẹni tí a mọ̀ sí Simon Ekpa yìí lẹ́yìn tí wọ́n pa á láṣẹ wípé kí àwọn tó wà lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n lo iye ẹjọ́ lé ètò tó bíi 5 níye nínú ìlílà ìṣe wípé wọ́n bọ́ta lọ sọ́dọ̀ ẹnikẹ́ni. Wọ́n pé èyí gan ló ṣe àfihàn wípé onítọ̀hún kò kí ń ṣe ara wọn rárá àti rárá ni. IPOB náà lẹ́yìn tí wọ́n padà fi léde láti ẹnu tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Emma Powerful, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò fọwọ́ sí ìjókòó sílé fún di ọjọ́ 5 lé ètò lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀ Nàìjíríà o. Wọ́n pèsè rí Ekpa yìí léyìí tó wà lórílẹ̀‐èdè Finland ló mà jẹ́ pé yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ́ tètè fọwọ́ òfin mú lóòótọ́ o. Wọ́n pé bí nǹkan ti ṣe ń bàjẹ́ pátápátá látòrí dúkìá Tòun ti tí àwọn èèyàn tó ṣe ń gbẹ̀mí mì ló jẹ́ ohun tó ń bà wọ́n lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé ó yá o, ṣe wá rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Simon Ekpa yìí, ẹ jọ̀wọ́, ẹ yọ wọn kúrò ńbẹ̀. Àjọ IPOB, àwọn ò sí ńbẹ̀ o, àwọn ò sí ń bi màdàrú tóun ti kí ìlú ó máa dàrú lójú gbogbo ìgbà. Ẹ wò ó bí nǹkan ti ṣe ń bàjẹ́, báwọn èèyàn ti ṣe ń kú, ẹ yà wọ́n kúrò lápàbẹ̀. Ṣẹ́rí Simon Ekpa tẹ́ ń sọ yìí, ẹ wò ó, ẹ lọ fọwọ́ òfin, ẹ lọ fi gbé kó pé kò kí ń ṣe ọmọ ẹgbẹ́ tí a mọ̀ sí ti IPOB o. Ọ̀rọ̀ jáde bẹ́ẹ̀, àṣẹ tẹ̀lé láti ọ̀dọ̀ àwọn IPOB fúnra wọn. Ìyẹn wà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ tòní. Ìmíì tó tún wà lóde ń bí láàárọ̀ yìí ló máa ń bomijé lójú púpọ̀ púpọ̀, tó ń pe àwọn agbébọn kan lọ́mà ṣàdé ṣe ìkọlù sí ìlú kan tí a mọ̀ sí Raka, lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Tangaza ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n pe àwọn ilé lọ́pọ̀lọpọ̀ lọ́ṣàdé sọ̀nà sí, tí wọ́n ti oúnjẹ lẹ́yìn tó ń wà lágbègbè náà o. Wọ́n pe kódà ọ̀pọ̀lọpọ̀ ẹranko ńkọ́ lọ́padà sọ̀nà sí bákan náà, tó sì tún kó wọn lọ o. Wọ́n pe màmá àgbàlagbà kan lẹ́yìn tí màmá ọ̀hún tí wọ́n ti tó bí ọjọ́ orí tó tó bí 120 níye lórí pé màmá òun padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà táwọn ti láàwí yìí tí wọ́n ṣe ìkọlù sí màmá o. Wọ́n pé kódà àwọn bíi márùn-ún mì nínú ìlú náà lẹ́pọ̀ àwọn náà tún gbẹ́mìí mì nínú ìkọlù lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ wáyé ńbẹ̀ o. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú báyìí wípé ẹnìkan lẹ́yìn tí a mọ̀ sí Alhaji Saidu Wakili ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹnìkankan wọn jí gbé, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé ló padà jó. Wọ́n pé a ó kéré jù ilé lẹ́yìn tó kọjá ìlàjì níye láti padà sọná sí ńbẹ̀. Kódà ilé tóun ti oúnjẹ àtàwọn nǹkan míì lọ́tún kó lọ lágbègbè náà o. Ìròyìn tún ṣàlàyé pé àwọn tí ó jẹ́ adarí fún ìjọba ìbílẹ̀ Tangaza náà yẹn, Alhaji Ibrahim Lawal Jungu, pẹ̀lú ẹlòmíì léyìí tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àtòjúnà lágbègbè náà, ìyẹn Mike Dama Tangaza, òun náà lọ sí agbègbè náà láti kí àwọn tó wà ńbẹ̀, láti kí wọn pẹ̀lẹ́ lórí ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ńbẹ̀ o. Àwọn àgbààgbà léyìí tó wá wà ní ìlú náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Muhammadu Buhari báyìí tó ń ti iléeṣẹ́ ológun láti pẹ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ńbẹ̀ ló padà bọ́ sípò léyìí tó dára kó lè san gbogbo mùtú mù wá. Ó yá, ẹjẹ́ gbẹ́kẹ́sẹ́ báyìí kábẹ̀rẹ̀ sí ń lọ sókè lọ́nà tó yẹ pé a ti mú ẹ̀yìn àti mú kàwá fún yín. À ń lọ, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Padà a ti wà lábala àti ibi tá a ti máa mú ìyànnà fún yín lórí ètò Ojúmọ́ Láyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A nílò láti pàbí ká sì yọ àbídùn inú ọ̀rọ̀ èyí tó wà ń bẹ̀ o. Ká bẹ̀ sí mú ọ̀rọ̀ mú, ká mú òótọ́, ká mú sẹ́gbẹ́ kan, ká mú sẹ́gbẹ́, ká wá yọ òótọ́ ká mú jáde. Kódà á tún rí òótọ́ nínú irọ́ ńgbà míì. Èyí wá pọn dandan fún yín láti pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Fún ìjẹ́ tí ń bá wa lọ láti ìjẹta lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè tó ń tẹ Abdulrahman Adédọ̀yìn, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe gbẹ̀mí lẹ́nu Timothy Adégòkè ọ̀hún ní ilé ìtura kan tí a mọ̀ sí Hilton Hotel nílé Ifẹ̀, ló jẹ́ pé ó ti padà di ohun tó yẹ pé láti yẹjọ́ ìwá ó wà nílé ẹjọ́ dòní, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń padà ń jáde ńbẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí a mú wá fún gẹ́gẹ́ bí ìròyìn ó ní pé ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn receptionist, ìyẹn àwọn tó ń dúró sí ẹnu ìlérò ní inú iléeṣẹ́ náà, tẹ́ pé ọwọ́ wọn lè ti máa lọ gba kọ́kọ́rọ́ àtàwọn nǹkan míì, tẹ́ pé wọ́n ṣe àforúkọsílẹ̀. Wọ́n pé ẹni yìí la mọ̀ sí Adédèjì Adéṣọlá. Ó ń wí fún ilé ẹjọ́ lánàá wípé ẹ wo ẹ kó o má parọ́, nǹkan tẹ́ ń sọ yìí, wọ́n pè òun lọ́jọ́ 11 ní oṣù kọkànlá ọdún 2021 pé kóun wá sí ọ̀dọ̀ ẹ tí a mọ̀ sí Abdulrahman Adédọ̀yìn. Òun débẹ̀, Abdulrahim tó ń ṣe ọmọ rẹ̀ wọ̀ òun wọlé, ó sì pé receipt tó kó lẹ̀ ò pé, àkáǹtì rẹ̀ ò pé, àfihàn fún ẹ láti fọwọ́ sí ìwé eléyìí. Ó ní gbà àkáǹtì òun ò pé kẹ̀, wọ́n ní kò pé, àfọwọ́sílẹ̀ yìí. Ó bá fọwọ́ sí kinní ọ̀hún, àmọ́ òun ṣàkíyèsí pé orúkọ míì ló wà lórí kinní ọ̀hún. Àmọ́ lẹ́yìn rẹ̀ ó ṣàfọwọ́fọwọ́ sí i. Àmọ́ ní ìgbà tó yá, ìjọ́ kejì lọ fọwọ́ òfin gbé pẹ̀lú àwọn yòókù. Bẹ́ẹ̀ ló ti wá ń gbọ́ wípé Timothy Adégòkè lè tí ẹ pé ó wọlé sílé ìtura ọ̀hún lọ́tún ti gbẹ̀mí mì, tó sì jẹ́ wípé wọ́n gbé ń tàn mú ẹni yìí, ẹ bá mú fóònù òun kóun tiẹ̀ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun, ló bá rí pé receipt kan, ọ̀kan lára receipt lẹ́yìn tẹ́ pé òun yà sórí fóònù òun ló jẹ́ ti Timothy Adégòkè ọ̀hún. So ó wá ń padà wá ṣàlàyé fún àwọn ọlọ́pàá ńbẹ̀ pé báyìí kàṣà báyìí káwòdì. Àwọn nǹkan wọ̀nyí ló padà gbóhùn tiẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára tẹ́ pé wọ́n padà fi ẹ̀sùn kàn. Ó ṣàlàyé tiẹ̀ bí nǹkan ṣe rí ṣe lọ níjọ́ náà. Kódà pẹ̀lú ọ̀rọ̀ tóun sọ, òun náà ó jẹ́ kó di mímọ̀ wípé ohun tó dáhùn lójú ni pé àti bàbá àtọmọ lọ́jọ́ wà nílé ìtura gánjọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jáde lánàá tó ń tà ṣírí míì dé ìtújáde. A kà á fún yín ní òyìn lánàá, a kà á fún yín bákan náà ní ìjẹta, òní báyìí àtúntò mú wá. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ló ti gbé láàárọ̀ yìí. Ohun tó fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé wọ́n ń bo kinní yìí mọ́lẹ̀ lánàá, wọ́n bo mọ́lẹ̀ lẹ́nu, wọ́n bo mọ́lẹ̀ níjẹta. Kíní ọ̀hún wá ń padà wá ń tú jáde báyìí, àṣírí ń padà ń fojú hàn. Ẹni pàwọ́ tó ń sọ tẹ́lẹ̀ òun ò ní yí padà sẹ́, báyìí báyìí gan ló ṣe rí. Bóun ti ṣe kọ́lẹ̀ báyìí lòun ṣe máa sọ fún yín tó pé òun ò ní parọ́. Pẹ̀lú gbọ́ ọ̀tẹ́ tó ń ṣe ń sọ rèé, òótọ́ ń bẹ́ẹ̀ ó sì ń fa kò mú òkun tó ń yọ. Ohun tí a fẹ́ mú jáde ń bẹ̀ ohun gbogbo ni wípé ta ló wá ń parọ́ báyìí? Gbogbo ọ̀rọ̀ tí èyí tí àwọn oníròyìn ti ń gbé láti jọ́ èyí táwọn kan sọ pé kó gbẹ́nu dákẹ́ kó má wí nǹkan kan mọ́. Táwọn kan ní pé irọ́ pátápátá gbónú ní báyìí, ọ̀kan lára àwọn tó fọwọ́ òfin mú tó jẹ́ òṣìṣẹ́ Abdulrahman Adédoyin ló ń padà wá ń tú àṣírí ohun tó ṣẹlẹ̀. Àwọn tó ń sọ pé káwọn èèyàn gbẹ́nu dákẹ́ yìí ṣáwọn jẹ́ òṣìṣẹ́ ń bẹ̀ ni. Ilé ẹjọ́ ò lè gbẹnikẹ́ni gbọ́ yàtọ̀ sí àwọn tí wọ́n fọwọ́ òfin mú àti àwọn ẹlẹ́rìí lè tó bá wa. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbàgbé, wọ́n pé ọ̀kan lára àwọn ẹlẹ́rìí léyìí tí wọ́n fọwọ́ òfin mú ọ̀hún. Àwọn kan láwọn ẹlẹ́rìí léyìí tí wọ́n ń retí nílé ẹjọ́ jàre, wọ́n ní pé ọlọ́pàá ni. Kódà ẹlẹ́rìí tó ń sọ yìí, wọ́n pé ó ń sọ pé àfi dandan gbọ̀n kí ọ̀gá ọlọ́pàá fóun láàyè táwọn tàǹfààní láti wá sọ wíbẹ̀ ẹ̀kọ́ òfin ò fààyè gbà òun láti wá dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Kóòtù kìíní lè kọ́kọ́ ṣe kẹ́yìn ààrẹ lẹ́rìí wọn. Ẹlẹ́ẹ̀kejì tó ṣe lánàá àtúrẹ́lẹ́rìí. Ilé ẹjọ́ tó wá ń padà ń pẹ́ ọdọọdọ gbọ̀n gbọ́dọ̀ rẹ́lẹ́rìí rí yín o, òun ò tún fẹ́ gbọ́ ìtàn àdáyébá níjọ́ mi o. Ẹlẹ́rìí yẹn ẹ̀mú wá káwọn rí. Àwọn fẹ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kóun náà wí tẹnu ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí òun ilé ẹjọ́ ń béèrè lọ́wọ́ wọn. Apá ibi tí a wà yìí, gbogbo òótọ́ ọ̀rọ̀ lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ fojú kó fojú hàn, ó ti ń fojú hàn díẹ̀díẹ̀. Ohun tó já tó wà lábẹ́ ewé táwọn kan fi wébò tó ń fẹ́ kó tú jáde, kí ni ọ̀hún ti ń padà wá ń rú jáde báyìí?
Ẹ mọ̀ wípé òun ọba lè sọ lórí ẹ̀ torí ilé ẹjọ́ ló láṣẹ jù láti sọ pé ẹnitọ̀hún eléyìí ló jẹ̀bi, eléyìí ló jàre. Àmọ́ pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí lè tó ń fojú hàn, ó nàka àlébù sáwọn àtìláwí pé àwọn gan ni wọ́n wà yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan kí la wá fẹ́ ṣe, àfi kí ilé ẹjọ́ ká fi yòókù lé ẹjọ́ lọ́wọ́ kó lè gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tiwọn. Wọ́n ní wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 2 oṣù kejì ọdún 23. Ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ la máa mú wá fún yín ní ìkànnì Gbàgede Ìmọ̀ TV. Kódà kó dijọ́ ọ̀hún la tún máa bẹ̀ sí máa fetí fílẹ̀ fímú fílẹ̀ wípé ṣé yóò wáyé àbí kò ní wáyé. A máa mọ̀ wípé dúdú lọ́bẹ̀ yóò ní kíní ọ̀hún yóò so, tí kò mọ̀ wípé lọ́tẹ̀ yìí kíní ọ̀hún ti yàtọ̀, ó dẹ̀ tó dandan kó wáyé. Ẹ̀ ń ṣàfọkànbalẹ̀ nílé ibi tẹ́ wà lọ́hùn tó pé kíní ọ̀hún ti fojú hàn báyìí, ó ti fojú hàn dé. Ẹ̀ ṣáà jẹ́ àní sùúrù ká sì fi gbogbo ẹ̀ l'Elédùmarè lọ́wọ́. Àmọ́ ohun tí a kò fẹ́ mú jáde níbẹ̀ ni pé bó bá ṣèkà fógún ọdún tó ṣe bí fọ́gbọ̀n oṣù, ọjọ́ kan ọjọ́ kan, gbogbo ìwà lẹ́yìn tó wù ó ń bọ̀ wá kiri ẹ̀ láàrin ọjọ́ kan ṣoṣo péré. Ìmí tó wà lóde ló pé ṣe káwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ń kúnlẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀ fún ààrẹ Muhammadu bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣe àfikún fowó tá ń gbà gẹ́gẹ́ bí owó òfẹ̀yìntì. Owó kan ti pẹ́ tó máa sọ fún wa, ẹjọ́ ẹbẹ̀ sí ni máa sọ fún wa. Ìyà yìí pọ̀, ebi yìí pọ̀, nǹkan ti hán gógó, a lè mú mi, a lè jẹun mọ́. Ọkàn wọn ò balẹ̀ torí ìṣẹ́ tòun tòṣì tí ń bá wọn lòmíì jà. A ṣiṣẹ́, a ṣàbọ̀, owó ìfẹ̀yìntì la gbọ́kànlé. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ lè sanwó lé léyìí tí wọ́n ń gbé. Àwọn ológun yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun yọ. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ wọn. Wọ́n kó báwọn bá sọ̀rọ̀ kọ́nà má jẹ́ káwọn kú báyìí. Àwọn olóyìn tẹ̀sán pé ẹ̀ tẹ̀ ní kú báyìí bàbá. Wọ́n pé ìyà tó ń jẹ àwọn ti pọ̀ lápọ̀jù. Ó dẹ̀ yẹ kí ìjọba àpapọ̀ kó wọ̀dọ̀ àwọn. Wọ́n pé nígbà kan lọ́dún 2017 wọ́n ṣèlérí fún àwọn léyìí tó tóbi púpọ̀ pé nǹkan báyìí nǹkan báyìí ló máa ṣe fún àwọn dàǹdè ní kíní ọ̀hún wọn tí ì ṣe o. Wọ́n ní pé lóòótọ́ àwọn ti fi àwọn ọmọ ẹgbẹ́ àwọn lọ́kàn balẹ̀ pé ààrẹ Buhari sì máa dá wọn lóhùn, ẹ lọ fọkàn balẹ̀. 2017 a lè wà ní 2022, à ń wọ 2023. Wọ́n ló kù oṣù bíi 5 kí ààrẹ Buhari ṣe kí ni kò gbàgbàrà lẹ̀. Àwọn tó jẹ́ lógun wá ń bẹ ààrẹ Buhari, bàbá ìgbà tá ẹ ṣèlérí fún wa ó ti ṣe díẹ̀, ó yẹ kẹ́ ti dá ó lé kinní ọ̀hún. Lánàá tẹ́ ẹ bá gbàgbé nínú ìtaka fi wọn pé ààrẹ Buhari ń gbólẹ́ máa ká máa pè ní kíni alápò méjì. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, irú ìyàwó ló ń jẹ àwọn ológun. Àwọn tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ yìí, ẹlòmíì nínú wọn tó ṣiṣẹ́ yìí wọ́n fi ara gbọ́tà ń gbà míì. Ẹlòmíì ṣe ìdẹ́bi pé tó o bá ráwọn oògùn kankan láti máa lò, ó ṣe kó padà ṣe àkóbá fún wọn tó wọ́n ti ìlera ara wọn. Ó sì padà sọ wọ́n dẹ́ndẹ́ pé yóò máa wú ṣe àwọn wàwù láwùjọ torí àwọn nǹkan tí wọ́n ti rí ní ìgbà tó wà ní iṣẹ́ ológun. Wọ́n nílò ìgbáyégbádùn, ìfọkànbalẹ̀, owó tó dáa, káyé lè ràn wọ́n lọ́rùn. Tí pé ìyà ò tún gbọdọ̀ jẹ wọ́n, wọ́n jìyà nígbà tó wà lẹ́nu iṣẹ́ ni, wọ́n tún gbọdọ̀ wá jìyà ní ìgbà tó wá fẹ̀yìntì nínú iṣẹ́. Kọ́lọ̀ má jẹ́ kí ẹ̀ ẹ́ jẹ́ pé ìgbà míì ẹlòmíràn nípa òun ó yẹ pé òun ti iṣẹ́ ṣe báyìí. Iṣẹ́ yóò tẹ̀ fún ọlọ́kùnbalẹ̀ tí wọ́n bá ṣe tán kò sí fìkọ̀sọ̀balẹ̀ pé owó tó yẹ máa gbà ní bí owó fẹ̀yìntì, òun ní tún máa rí gbà. Àwọn nǹkan tí wọ́n ń gbowó fẹ̀yìntì, ọkàn wọn balẹ̀. Kọ́nà wọn ṣàlàyé lórí Nàìjíríà rẹ̀. Ẹ̀bẹ̀ làwọn oníṣẹ́ ológun ń bẹ ààrẹ Buhari báyìí kó lè ṣe àfikún fowó ìfẹ̀yìntì tó ń ta àwọn owó míì lè tó pé wọ́n sọ pé àwọn yóò san fún wọn. Àmọ́ kò yẹ kó máa bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ kọ́ lè kó bẹ̀, tí pé kò yẹ kó bẹ̀bẹ̀ kí ààrẹ Buhari tó ṣe tó gbé ìgbésẹ̀ yìí. Ààrẹ Buhari ló fún àlófẹnu sọ, ó dẹ̀ yẹ kó ti ṣe irú nǹkan báyìí, ó yẹ kó ti mú kíní ọ̀hún ṣẹ. Àmọ́ ó dunni lọ́kàn púpọ̀ pé ibi tá a wà rèé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìmíì tó wà lóde tó pé iléeṣẹ́ ológun pàṣẹ, wọ́n sì lọ bẹ àjọ kan tí a mọ̀ sí NHRC láti rí pé wọ́n wá tanná yẹbẹyẹbẹ wo ọ̀rọ̀ kan tó ń jà wìnwìn ńlẹ̀.
Wípé àwọn iléeṣẹ́ ológun ṣẹ́yún fún ọmọdébìnrin lẹ́yìn tó bíi 10,000 níye, tóun ti àwọn ìyàwó míì tó jẹ́ ìyàwó ilé táwọn agbésùmọ̀mí alákatakítí Fúlàní Boko Haram tí wọ́n fún ní oyún, tóun táwọn agbésùmọ̀mí míì àtàwọn agbébọn tẹ́gbọ́n bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ tí kìnìún wọn padà dóyún fún wọn. Wọ́n pa àwọn ológun nílẹ̀ yìí ni wọ́n ṣẹ́yún náà gẹ́gẹ́ bí ìròyìn lè tó lọ lóde. Iṣẹ́ àwọn kẹ̀ àwọn tí pé iṣẹ́ táwọn bá iṣẹ́ wọn bá máa ń ṣe pẹ̀lú kínní ni àwọn ò dánwò nǹkan bẹ́ẹ̀ wò láṣàrí, àwọn ò gbé nǹkan bẹ́ẹ̀ wò ní ìgbésẹ̀ rí láyé àwọn, kódà àwọn ò jẹ́ dánwò ẹ̀ wò. Ó dẹ̀ dáwọn lójú dandan gbọ̀ngbọ̀n pé láyé kò ń ṣàwọn. Kíní yìí àwọn tó wà ní orílẹ̀-èdè míì bíi Amẹ́ríkà, àwọn gọ́tì bẹ̀rẹ̀ sí ní máa mẹ́nu bọ̀rọ̀ náà wípé ó yẹ kí ìjọba àpapọ̀ kọ́ ètè wo ìdí ọ̀rọ̀ yìí o, torí kíní yìí ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ṣé mo pé báwọn èèyàn ò bá fọkàn tó orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Nàìjíríà àwọn fọkàn tó orílẹ̀-èdè yìí, àwọn tó wà lókè òkun wọn fọkàn tó orílẹ̀-èdè yìí, àwọn ìjọba orílẹ̀-èdè míì wọn fọkàn tó orílẹ̀-èdè Nàìjíríà. Tí kò nǹkan bá jáde ń bí ọwọ́ kan ni wọ́n máa gbàgbọ́ ni lẹ́sẹ̀kẹsẹ̀, torí àwọn tó wà nípò adarí gbọ̀ngbà míì àwọn náà wá ṣèlérí wọn ò ní mú iṣẹ́. Àwa ní káwọn wá fi kó wá fọkàn tán yín sà. Wọ́n ti ní kó ẹ wá bẹ̀rẹ̀ sí máa tún tún náà yẹ bẹ́ẹ̀ wọ̀, wọn ò lè rí nǹkan kan. Ṣé fẹ́ róyún bẹ̀ ni? Wọn ṣá lè túbẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí máa róyún bẹ̀. Àwọn kan lè ṣe kí àwọn tó wà lókèlókè gẹ́gẹ́ bí ọ̀gá ológun kọ́ má mọ̀ sí. Ìyẹn wà ó ṣe é ṣe bẹ́ẹ̀. Tí kò sí kí iléeṣẹ́ ológun bẹ̀rẹ̀ sí máa pàṣẹ pé ó yá bẹ̀rẹ̀ sí máa yọyún fáwọn èèyàn, kò ṣeé ṣe, ó sì le púpọ̀. Tẹ́pẹ́ bẹ́ẹ̀ òótọ́ ni àá padà mọ̀ tó bá yá náà ni. Àmọ́ ọ̀pọ̀ iléeṣẹ́ ológun wọn yọyún fáwọn ọmọdébìnrin tó ń tí àwọn àgbààgbà àgbààgbà tẹ́gbọ́n lóyún tó tó bí 10,000 níye, wọ́n yọyún fún wọn pátápátá. Ìmí tó wà lóde náà pé ṣe rí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹ má dára yín láàmú. Àwọn tí mọ àwọn tó wà ní ìdí ìwà àbàjẹ́ tó ti wà burúkú, táwọn kan tó jẹ́ ọ̀dọ́langba tẹ́pẹ́ wọ́n fẹ́ràn òṣèlú tó sì fẹ́ràn àti máa dàlúrú, tẹ́pẹ́ wọ́n ṣe. Wọ́n ní pé ṣé láwọn olóṣèlú kan tí wọn ò tẹ́pẹ́ wọn ò wọlé sórí ipò kan àbí tẹ́pẹ́ wọn ò padà jẹ́ ọmọye sípò kan, àwọn gan lẹ́pẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí máa dàlúrú, wọn ò fẹ́ kí ètò ìdìbò kó lọ ní ìrọwọ́ ìrọ̀sẹ̀. Wọ́n pé ẹ má yẹ ká parọ́ fún yín, àwọn wọ̀nyí ló fà á. Wọ́n ní pé bí àpẹẹrẹ bí ẹgbẹ́ òṣèlú kan bá wà tó wá pé àpẹẹrẹ ẹ̀ ní DDD, wọ́n nínú ẹgbẹ́ òṣèlú yẹn gangan ni wọ́n tún ṣe ìkọlù síra wọn. Wọ́n nígbà míì ẹgbẹ́ òṣèlú sí ẹgbẹ́ òṣèlú náà ń wáyé o, àmọ́ nínú ẹgbẹ́ òṣèlú síra wọn ló ti ń ṣe ìkọlù tẹ́ pé ó pọ̀ lápọ̀jù, tẹ́ pé àwọn kan ń jowú pé ẹnìkan ló padà wọlé gẹ́gẹ́ bí ọmọ òye. Wọ́n ní àwọn kan wọ̀nyí ló ṣe pàtàkì fún wọn láti mọ̀ pé nígbà míì kò ń ṣe àwọn gọ̀fẹ́ pé ọkọ̀ àwọn kan ló rán wọn tó sì sanwó fún wọn tó sì jẹ́ olóṣèlú. Ó túmọ̀ sí pé bí nǹkan tí ṣe ń bàjẹ́ ńlẹ̀ yìí, àwọn olóṣèlú wa náà ní ká di ẹ̀bi ẹ̀ lé lórí, àwọn alágbára yìí náà ní ká di ẹ̀bi ẹ̀ lé lórí. Tẹ́pẹ́ àwọn mẹ̀kúnnù ló ń padà ń forí rọ. Àwọn tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ yìí gan mẹ̀kúnnù nínú wọn, torí owó tọ́rí ló ń padà ń sáré tẹ̀lé wọn kíjokíjo káàkiri. Ẹ̀ṣẹ́ àgbọ̀ngbà ṣiṣẹ́ alíbọ̀ náà sọ ni pé owó ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ padà dẹrú fọlọ́ṣèlú. Tìbọ̀rọ̀ ọ̀hún lọ̀gá ọlọ́pàá ń sọ́nsìn wọ́n pé àwọn olóṣèlú kan ló ń rán wọn àti láàwí iṣẹ́ látàrí pé kí ni wọn ò wọlé sípò kan àbí míì. Ọ̀rọ̀ ọ̀hún ṣe pàtàkì fún wa lóòótọ́ láti wò dáadáa ká sì wọnú sí ọ̀rọ̀ náà. Tó pé apá ibi tá a wà yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣe òṣèlú bó pa ọpá bó bá ọ̀bù lẹ́sẹ̀, mi ò wọlé mi ò ní gbà. Ẹnìkan wá láti ìlú ìpínlẹ̀ kan lápá àríwá, ó pé ìdí tóun fi padà wálé ni pé ètò òṣèlú lè tó ń lọ lọ́wọ́ ń bẹ̀ wọ́n kàn ń pààyàn ṣeré ni. Ó ní pé bá ṣe ń pààyàn ń bẹ̀, ó ní ẹni tí ò bá mọ̀lú dáadáa ń bẹ̀ àbí tí ò bá mọ̀nà, ó ní tọ̀hún kọ́ ló máa yẹ kó tọ̀hún jẹ́ ohun ẹbọ. Tó pé òṣèlú tó wà ń bẹ̀ òṣèlú bó bá ọpá bó bá ọ̀bù lẹ́sẹ̀ ni. Kọ́ ló ń wá ṣàlùwà nípa ibi tá a wà yìí, tó pé ibi tá a dé dúró rèé o, ibi tá a wá ń lọ àti ìmọ̀ rárá àti rárá. Wọ́n pé lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí nǹkan ti padà yí padà pátápátá.
Simon Ekpa, ẹnìkan tó jẹ́ ọmọlẹ́yìn fún Nnamdi Kanu, làwọn IPOB sọ pé àwọn ò mọ̀ rí o, àwọn kẹ̀ àwọn Simon Ekpa, IPOB, Ọlọ́run ní jẹ́. Àwọn èèyàn ń kú lọ́wọ́wọ́, ẹ wá ní kí náà wọ́n máa dùn káwọn nípa àwọn mọ̀ rí. Àwọn ò mọ̀ rí. Àwọn ò lè gbé wàṣẹ bẹ́ẹ̀ pàdé sílẹ̀ láéláyé. Àwọn ò lè ní káwọn èèyàn bẹ́ẹ̀ sì máa para wọn, kò ṣeé ṣe. Tó gbé àlàáfíà tóun ti káwọn èèyàn kọ́kàn àwọn èèyàn balẹ̀ ló wà lọ́kàn àwọn. Eléyìí ó fọkàn fẹ́ yá nǹkan míì fúnra ẹni. Ẹ ti lọ fún òfin gbé ara lọ fún òfin gbé, kò tẹ̀ sí ìtò kà wọ́n bẹ̀. Àwọn yòówù àwọn ọwọ́ àwọn rèé, wọ́n pé funfun nẹ́nẹ́ ni. Àwọn yòówù àwọn kún bẹ̀ pátápátá tẹ́pẹ́ àwọn ò lè fọwọ́ sí kéèyàn máa pa àwọn èèyàn kó sì máa sùn lé, kó máa dà láfíà láàmú lágbègbè. IPOB wọ́n jẹ́ wọn kó ń wà lánàá. Èyí tó túmọ̀ sí pé gbogbo tó bá fẹ́ ṣe láyè yìí, ẹ̀sùn ẹ̀sùn ló dájú. Ẹni bá fi gìgìrì ṣe lé ayé, ọ̀pọ̀lọpọ̀ tó bọ́ òun jà fún ló máa padà lẹ́yìn ẹ̀. Tó bá gìgìrì ò ṣe lólu ayé bẹ́ẹ̀, wìtìwìtì warawara èyí ṣe ayé, díẹ̀ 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 lèèyàn mú nǹkan ṣe. Ẹni bá mú nǹkan tó mu tipátipá, tó mú nǹkan tó mu kókókó, ó yẹ kí nǹkan ọ̀hún bàjẹ́ pátápátá, kó má padà wá rí ojútùú sọ̀rọ̀ tó wà nílẹ̀. Tó jẹ́ pé bàbá ṣe pé àánú fẹ́ lọ nílẹ̀ Yorùbá wa ń bí bàbá nígbà afẹ́ tẹ̀ wájú díẹ̀ díẹ̀, ọ̀gbọ̀ngbọ́n la nílò láti fi tẹ̀síwájú. Kò ṣe wípé káwọn náà máa padà wá sọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹjọ́ tó bá pa para wọn tó ń bẹ̀, ta ló padà fẹ́ ṣèjọba yìí lórí? Tó bá padà wá dúró, tó bá padà sọ bẹ̀dá oró, ló bá padà wá ṣẹlẹ̀ ńbẹ̀. Kí ló ń wá ṣàánú wa lórí Nàìjíríà ni? Apá bí láfi ṣe mẹ́nu mọ́ ńbẹ̀ táti fi ti kíní ọ̀hún lónìí lónìí gangan. Àmọ́ ohun tó ṣe pàtàkì jẹ́ pé amẹ́nubà dáadáa ńbẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Timothy Adégòkè tó ń ta Abdulrahman Adédọ̀yìn. Wọ́n pé ẹni tí ń ṣe receptionist yẹn, Adédèjì Adéṣọlá, ó jẹ́wọ́ ní àná nílé ẹjọ́. Ó ní pé àwọn ṣe àyédèrú, àwọn ṣe àyípadà, pé receipt yẹn kò kí ń ṣe rárá, iye tó gbé fáwọn yẹn, orúkọ míì ló wà ńbẹ̀. Kọ́ lọ wo ẹbí yìí bó ti ṣe dà lónìí, táwọn ọmọ ń béèrè pé màámi ijó ni bàbá ń bọ̀ nílé, tí màmá ọmọdékùnrin yìí gan táwọn ogun ò ṣeré mọ́, tẹ́pọ̀ ojoojúmọ́ ló ń fi ojoojúmọ́ sunkún lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ̀ má ṣàánú wa ni, kó má jẹ́ ká fi mọ̀yì sí ká fi padà rọrùn. Ọmọ tó bá bí láyé yìí náà ló kó máa san òbí ẹ̀. Ẹ ṣàmì ẹ̀. Àwọn ọmọ tó sì wà láyé báyìí, wọn ò ní fáwọn òbí wọn sílẹ̀ kọ́rọ̀ òun lọ. Láàárọ̀ tòní, a ti bá dé ibi tẹ́ pé a ti máa sọ wípé ó dàárọ̀, ó dìgbà míì. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí ní máa lọ, èròǹgbà tí ń bẹ̀ yẹn a nílò rẹ̀. Kí ló wà lọ́kàn tí yín? Ẹ fi sọ́wọ́ ọ̀sán lẹ́ńbẹ̀ gẹ́gẹ́ bí àgbààgbà àgbà, gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé tó ń ti ẹni tẹ́ pé ó mòye dáadáa. Ẹ fi èròǹgbà tí ń sọ́wọ́ ọ̀sán lẹ́ńbẹ̀. Inú wa máa dùn púpọ̀ tá bá bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́ ọ̀sán lẹ́ńbẹ̀ yẹn. À ń ka o, a sì mọrírì rẹ̀ púpọ̀ púpọ̀ lápọ̀jù. Sọ́ní Sodiq Abiodun fẹ́ máa dágbére láàárọ̀ tòní, àmọ́ kí n tó máa dágbére, ẹ̀rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ mú wa gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ah, ó ń ṣe ń bí kí n máa tí ì lọ, àmọ́ ó kò dandan kí n máa lọ, torí pé àjò lè dùn títí kó nílé kó má ṣe bẹ́ẹ̀ rílé rẹ̀. Sọ́ní Sodiq Abiodun ń dágbére lónìí wípé ó dìgbà ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.